Adájọ́ àgbà Nàìjíríà fẹnu kò lọ́dọ̀ Wike ní Àtìkù bá sọ̀rọ̀ burúkú sí i. Ọ̀rọ̀ tí adájọ́ àgbà Nàìjíríà, onídàájọ́ Olúwakáyọ̀dé Ariwoola, fi ṣàwàdà lọ́sẹ̀ tó kọjá yìí ti di nǹkan sí i lọ́rùn pẹ̀lú bọ́kùnrin náà ṣe ṣàwàdà pé inú òun dùn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ ìpínlẹ̀ òun, ìyẹn Gómìnà Ṣèyí Mákindè, ṣe wà lára àwọn gómìnà márùn-ún tó ń da ẹgbẹ́ òṣèlú PDP láàmú báyìí. Ṣùgbọ́n tí olùdíje fún ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú PDP, Alhaji Atiku Abubakar, ti kan bàbá náà lábùkù pé kò yẹ kí wọ́n máa bá irú rẹ̀ nídìí ọ̀rọ̀ òṣèlú àti pé ó yẹ kó jìnnà sírú ọ̀rọ̀ tó ń sọ náà. Kì í ṣe ìròyìn mọ́ pé àwọn gómìnà márùn-ún ti ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ń pè ní G5 báyìí, ìyẹn Gómìnà Nyesom Wike tìpínlẹ̀ Rivers tó jẹ́ olórí wọn, Gómìnà Ṣèyí Mákindè tìpínlẹ̀ Ọ̀yọ́, Gómìnà Samuel Ortom tìpínlẹ̀ Benue, Gómìnà Ifeanyi Ugwuanyi tìpínlẹ̀ Enugu àti Gómìnà Okezie Ikpeazu tìpínlẹ̀ Abia, ti kéde pé àwọn kò ní ṣàtìlẹ́yìn fún Àtìkù àti PDP nínú ètò ìdìbò ààrẹ ọdún 2023, àfi bí wọ́n bá yọ alága àgbà ẹgbẹ́ PDP, Sẹ́nitọ́ Iyorchia Ayu, kúrò nípò, nítorí Haúsá kò lè jẹ́ olùdíje àwọn kí Haúsá tún jẹ́ alága àwọn. Ṣá ò, lọ́sẹ̀ tó kọjá tí onídàájọ́ Ariwoola, ọmọ bíbí ìlú Ìsẹ́yìn, lọ́ọ́ bá Gómìnà Wike sí aṣọ lójú àkànṣe iṣẹ́ kan tó ṣe ló ṣàwàdà pé òun fẹ́ràn bí Mákindè ṣe wà lára àwọn gómìnà márùn-ún tó ń da PDP láàmú náà, nítorí òtítọ́ ni wọ́n dúró fún, tó sì ní ìdí tí Mákindè kò fi lè padà lẹ́yìn Wike ni pé Wike máa gba ìyàwó lọ́wọ́ rẹ̀ bó bá ṣe bẹ́ẹ̀, nítorí ọmọ ìpínlẹ̀ Rivers níyàwó Mákindè. Ọ̀rọ̀ yìí ni Ariwoola sọ tí Àtìkù fi fa ìbínú yọ, tó sì sọ̀kò ọ̀rọ̀ sí bàbá náà nínú àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ pàtàkì rẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn, Ọ̀gbẹ́ni Shuaib Frank, fi síta pé kò yẹ kí adájọ́ tó tún jẹ́ onídàájọ́ àgbà fún Nàìjíríà máa sọ ọ̀rọ̀ tí Ariwoola ń sọ, nítorí ipò wọn kò fààyè sílẹ̀ fún òṣèlú, tó sì ní kó lọ́ọ́ kọjú mọ́ iṣẹ́ tí wọ́n gbé lé e lọ́wọ́. Ṣùgbọ́n tí agbẹnusọ ilé-ẹjọ́ tó ga jù lọ ní Nàìjíríà, Ọ̀gbẹ́ni Festus Akande, ní ọ̀rọ̀ òṣèlú kọ́ ni Ariwoola sọ, nítorí àwàdà lásán ló ń ṣe, tó sì ní káwọn èèyàn má ṣe fún ọ̀rọ̀ náà ní ìtumọ̀ tí kò dára.